Ẹ̀yin àáfàá Ìlọrin, ẹ jọ̀ọ́, kí ni nǹkan tó ń ṣe yín gangan? Chief Olóyè Sunday Igboho, wọ́n wá sí Ìlọrin lẹ́nujọ́ mẹ́ta yìí, ẹni ẹ fẹ́ wọn mọ́ nílọrin náà. Lẹ́yìn ìgbà tí Chief Olóyè Sunday Igboho tí wọ́n kò ní ìlú Ìlọrin, àwọn Fúlàní wọ́n dẹ̀ wọlé wá, wọ́n dẹ̀ lọ kó àwọn èèyàn nílùú Ìlọrin gangan gangan, àtọmọ àtìyá àtọkọ wọn. Àwọn tán máa pa wọ́n pa wọ́n, àwọn tán máa kó lọ wọ́n kó wọn lọ. Ẹ jọ̀ọ́, why tẹ́ ẹ̀yin àáfàá yìí, why tẹ́ fi sọ̀rọ̀ jáde pé ẹ fẹ́ rú eléyìí mọ́, tó wá jẹ́ pé ìgbà tí Chief Olóyè Sunday Igboho wá lẹ wá ń lọ sí kóòtù, lẹ́yìn ṣe kínni lẹ́ ń gbé wọn lọ kóòtù pé ẹ fẹ́ ìrù ẹkùn ní Kwara State? Why tẹ́ ẹ fi gbé àwọn Fúlàní, tó bá ṣe pẹ́ mi yín gbé, why tẹ́ ẹ fi gbé àwọn Fúlàní lọ sí kóòtù pé bẹ́ẹ̀ ṣe ń pa wáyé ó ti tó gẹ́gẹ́ lọ sí kóòtù, tó ṣe jẹ́ pé ẹni tí ó pààyàn, tí ò kidnap èèyàn lẹ́wà ń gbé lọ sí kóòtù? Ẹ wo, ẹ wá nǹkan kẹ́ fìdílé ká gbọ́ bí màmí Yorùbá Wuyì wọ́n ṣe tó pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ ọ̀rọ̀ nínú fídíò yàtàwọn olólùfẹ́.
Gbogbo ẹ̀yin Kwara State, ẹ dìde, ẹ dìbò fún ọmọ Yorùbá tó bá fọkànlẹ̀ ní gómìnà. Ẹ ṣùgbà ẹ, ẹ ṣùgbà ẹ o, ilẹ̀ pa á tó, ó tó gẹ́ o. Ẹyẹ epo wa, ẹyẹ epo wa, ẹyẹ wèrè yìí tẹ́ pa wá tó, ó ti tó gẹ́, ó ti tó gẹ́, tó gẹ́, tó gẹ́ là ń ṣàlélé àṣemọ́ àbáyín ṣe mọ́ àmọ́ yín rí wèrè táyì tó bá ń halẹ̀ márùn bàbá wa sì kọjá o. Ní generation la wà yìí tí yín máa yẹ ní ayé yín máa bẹ́ square. Ó ní ẹjẹ́ lọ sí Ìlọrin padà. Ẹ̀rọ ìṣẹ́ ń wọlé tó ṣẹlẹ̀ nílọrin ni wọ́n bò ó, wọ́n bò ó, wọn ò gbé síta. Àwọn àáfàá ọbùsìlámù, àwọn ọbùsìlámù, wọn ò gbé síta. Ìlọrin rèé, Ìlọrin ní o. Láti ìjẹta ló ti ṣẹlẹ̀. Wọ́n de mọ́nú agolo, wọn ò fẹ́ gbé síta, wọ́n bò ó mọ́lẹ̀. Ó ní tó pílẹ̀ àwọn ìyá Sunday Igboho. Ẹjẹ́ agbọ́n tó ṣẹlẹ̀, ẹjẹ́ agbọ́n tó ṣẹlẹ̀. Ẹ̀hẹ́n, abẹ́ ìpolò jábù ẹ̀rọ àpá kírun lórí ẹ̀. Táwọn wèrè yìí wọlé, àwọn àfìtọ̀wẹ́rí, wọn ò gbọ́ náà, wọ́n nà tìjábù tìjábù, wọn tó kó gba àwọn ọmọ lọ. Ẹ gbọ́, Ìlọrin rèé o. Àwọn kí lórúkọ ẹ̀, àwọn lọ́ọ̀yà alápàǹdẹ̀dẹ̀ wọn, àwọn lọ́ọ̀yà alápàǹdẹ̀dẹ̀, wọn ò sọ anything, wọn ò mí pẹ́kẹ́ lórí ẹ̀. Àwọn ọmọ wọn, àwọn Fúlàní, àwọn náà ò sọ nọ́ńdà. Ẹ jẹ́ àgbọ́ lẹ́ẹ̀kan sí i.
Aago 11 wọn ká wọn mọ́lé, wọ́n bá jálẹ̀kùn.
Aago 11.
Ọmọ mi àgbà wọn kọ́ gbé, wọ́n ti sọ lẹ́sẹ̀ àtẹ̀yẹ ọwọ́ sẹ́yìn, wọ́n ti lù rédèrèdè. Wọ́n bá wọ yàrá kejì ara tèmi náà, wọ́n bá kó gbọ́ ọmọ jáde, àwọn ọmọ mẹ́ta, wọ́n bá kó wa síta, wọ́n lù lù lù, wọ́n lù wá. Sá lówó lọ́wọ́, aláàlówó lọ́wọ́, owó tó wà lọ́wọ́ wa wọ́n ti gbà, ikú ti gbà, kò sí mi mọ́. A bá ń bẹ̀ wọ́n, wọ́n bá àtẹ̀mí gan ni wọ́n kó lọ. N kò di pé nsubú tán fìpá gbé mi dìde tán nà mí mọ́lẹ̀, tí bá tó súró dìde tí ń lọ tí mo tún dànù. Àti àwọn fẹ́ kan òkè odò kan, wọ́n á ní kí n jòkó, báwọn míì ti ń bọ̀ lẹ́yìn lára wọn. Wọ́n ṣe tún dìde sí mi nù pé kí ni ìjókòó mi tán sọ láwùsá, gbogbo èdè burúkú tàti ẹ̀gbọ́n wọ́n ṣe sọ lóríṣiríṣi. Lọ́ bá tún fipá gbé mi dìde, bí ìṣe ń lọ báyìí tí mo tó ré lulẹ̀, ìkànnì wọn á dá ìkànnì ọ̀dà náà kan Fèmí lẹ̀kẹ́ padà sẹ́yìn. Àmọ́ gbogbo àwọn ọmọ mi mẹ́tẹ̀ẹ̀ta, gbogbo wọn ti kó lọ. Ẹ dákun tó lọ, ẹ ṣàánú mi, ẹ ṣàánú mi o, ẹ dákun tó lọ náà. Ọba Ìlọrin, dókítà Abdulrahman, dákun tó lọ náà, ẹ ṣàánú mi o. Mo ní bàbá mọ́, èmi nìkan náà ló kù tí mo bọ́ wọn. Ẹ ṣàánú mi torí Ọlọ́run, ẹ ní ṣòfò ọmọ o, ẹ ní ṣòfò ọmọ, ẹ dákun torí Ọlọ́run, gọ́fìnà, ẹ ṣàánú mi. Ọmọ mi àgbà fẹ́ ṣe ẹ̀sáàmù pólì àbájáde tí ó fi ṣe sáàpù ló wà báyìí o, wọn ò jẹ́ kó rí ṣe o. Ẹ dákun torí Ọlọ́run, ẹ ṣàánú mi o, ẹ ra àánú gbà o. Ẹ dákun torí Ọlọ́run, yín náà jèrè sí, ẹ ṣàánú mi o. Ẹ dákun torí Ọlọ́run, ẹ dákun torí Ọlọ́run, mo bẹ̀ yín, ẹ dákun, mo bẹ̀ yín, ẹ ra àánú gbà o.
Gbogbo mi ọmọ yín wọ̀ ní sí ẹ ṣàánú, ẹ ṣàánú, ẹ ṣàánú.
Orí ìyá àgbo iná.
Salamu alaikum.
Sàlámù àlékún, bá wa dáhùn sálámù.
Mo kí ọba wa ìlú Ìlọrin.
Dáhùn sálámù.
Mo sì kí gómìnà wa Kwara State. Mo kí chairman wa local government wa Ìlọrin East. Gbogbo ohun tó ṣẹlẹ̀ sí mi ni mo fẹ́ explain fún gbogbo yín. Ọlọ́run ó sàlámù ọ̀nà mọ̀kọ́wọ́lá ká ìṣàánú wa. Tí ń ṣẹlẹ̀ ají ní òru ìjẹta, ní nǹkan bí aago 11 níjẹta ní wọ́n bá ń jáde kò máa rí.
Láti ìjẹta, wọn ò lè gbé sórí íńtánẹ́ẹ̀tì.
Gbà pẹ̀lú sẹ́lẹ̀gì àmà wọ́n já tábà yìí di ní wọlé gítọ̀ wọ́n báyìí dé.
Láti ìjẹta Wọ́n ti ṣẹlẹ̀, wọn ò gbé.
Wọ́n bẹ̀rẹ̀ sí sílẹ̀ kó kálọ̀kálùkù ni. Ọmọ mi tí ó bí kọ́kọ́ gbé lọ yìí, yàrá ní ọkọ̀ já.
Abdulwasiu Sọ́líù, yàrá ni wọ́n kọjá, wọ́n kó gbogbo báàgì owó rẹ̀ tó gbé kalẹ̀, wọ́n gbé. After àgbà, wọ́n sílẹ̀kùn yàrá màmá rẹ̀, wọ́n sọ̀rọ̀ Wàsíù lọ sọ sẹ́yìn. After àgbà yẹn, wọ́n lọ sílẹ̀kùn yàrá màmá rẹ̀. Gbogbo tó náà nílé, wọ́n sáà kó wá síta. Èmi yìí náà gan mo wà nulẹ̀ ibi tí wọ́n ṣe gbìdìgbìdì wáyé dé, yọjú mọ́ yọjú wáyé dé, bí wọ́n ti wọ́ mi náà sí ọ̀dọ̀ nù. Wọ́n ṣàfihàn mi gúnlẹ̀ nínú ilé. So wọn ò tiẹ̀ já, èmi ò tiẹ̀ gbérí léèdè tí wọ́n sọ. Wọn ò sọ Fúlàní o, wọn ò sọ òyìnbó, wọn ò sọ Haúsá. Bí wọ́n ṣe ń sọ gbé ẹ̀rọ ni àgbèrè tí wọ́n sọ, àmọ́ èdè tí wọ́n jẹ́ dìsí àwọn ọmọ pé bòrò ni wọ́n, àwọ̀ wọn tí mo rí, bòrò ni wọ́n.
Òróró.
Bòrò ni wọ́n. Wọ́n sì nà mí. Nígbà tí wọ́n nà mí tí ò jẹ́ rí wọn, wọ́n tan wọn funfun nǹkan bójú, wọ́n ta tọ́ọ̀sì mi lójú ni, tọ́ọ̀sì ẹ̀rìmọ̀ ní àtàsí mi lójú, wọn ò lè rí wọn.
Orúkọ wọn náà ní
Ojú sí mi lára. Wọ́n sì gba sẹ́ẹ̀tì mi ń gba wọn owó dáńsẹ́ dáadáa lọ táwọn òsì jẹ́ ń jáde, wò já kiri wò sára lù wò já pé nígbà wọn wá lọ tán yányá, wọ́n sì wá jáde lọ pé àwọn èèyàn. Àwọn mẹ́ta ni wọ́n sì gbé lọ. Ọmọ kan sì wà nù ọmọ nù ọmọ mi, ó lóyún nù, Aminatu Abidatu Saliu ní wọ́n sì kó ọ̀nà Jamiu Saliu ní wọ́n sì kó ogun ọlọ́nu ni láti jẹ ẹ̀ta àti ìgboro káwá fẹ́kẹ́ ṣàánú wa. Nítorí Ọlọ́run bá ti ṣàánú mi, ti ṣàánú mi. Ọlọ́run ní jó tẹ̀rí yín bàjẹ́ o, wípé innamal mar'u hadisu ba'dahu fakun hadifa hasan man wà gbogbo nǹkan ní ọ̀padà jẹ́ ọ̀rá káfí yín pàtàn rí. Ẹ dákun tó Ọlọ́run, ẹ jẹ́ àfi yín pàtàn rí, ẹ ṣàánú wa tó ànábì ọ̀rá ànábì àní dààmú. Ọlọ́run jẹ́ pẹ́ẹ́mẹ́ ẹ sì mí, ẹ tún sì mí. Ọlọ́run ká jẹ́ àrírí ìlàtọ̀dọ̀ yín láṣáájú ẹ̀dá Muhammad. Salamu qawlan subhana rabbika rabbil izzati amma yasifun, salamu ala alhamdulillahi rabbil alamin.
Ìyàwó Aníkẹ́, bá wa gbóhùn sókè. Ìyàwó Aníkẹ́, ẹjọ ẹni tó bá ti send out mi, ẹ má gbé wọn wọlé. Mo fọlọ́run bá bẹ̀ yín. Èyí tí wọ́n report page mi ti tó gẹ́. I'm tired of going to TikTok.
Okay. Ìyá wa, ọ̀rọ̀ yìí, mi ò join program yìí lánàá, but inú mi dùn pé mo join late and I'm so sorry nǹkan tó ṣẹlẹ̀ ní Kwara State. It's really unfortunate. Ní ìjẹta, nígbà tí mo bá yín sọ̀rọ̀, mo sọ̀rọ̀ nípa Kwara. Ṣé rí èèyàn tó bá ń listen sí mi, ẹ jọ̀ọ́, kì í pé bí àmọ́ ń bú àwọn Muslim Kwara, mo fẹ́ kí inú mi ṣe rí. Nǹkan mẹ́ta la máa ṣe tá a máa fi bọ́ ní Kwara State. Mo dẹ̀ fẹ́ kí gbogbo ọmọ Yorùbá pátá kọ́ máa sọ pé kò kàn mí. Gbogbo ọmọ Yorùbá, ó kan everybody, because wọ́n fẹ́ kí Kwara dàbí náà, tó fẹ́ fi Kwara ṣe bí headquarter ilẹ̀ Yorùbá. Èèyàn lè save mi mọ́, mo ṣe lè sọ ní ìlú ẹ̀.
Ìyàwó ẹni sùúrù, ìyàwó Aníkẹ́, ẹni sùúrù. Ẹ jọ ìtàn wà lórí ti YouTube àti Facebook, ṣé ń gbọ́ ìyàwó Aníkẹ́ o? Ẹ̀yin tó wà lórí YouTube, because TikTok wa, ẹ̀yin tó wà lórí TikTok àti ẹ̀yin tó wà lórí YouTube àti Facebook, ṣé ń gbọ́ ìyàwó Aníkẹ́ o? If you are on Facebook, on YouTube, ẹ dákun, ẹ má yẹ ká máa béèrè kó tó di pé wọn bá wa máa kọ comment. Ẹ jẹ́ ká jọ máa ṣe kíní ìpapọ̀ nítorí wa ní issue pẹ̀lú TikTok wa. Ẹ bá wa nìṣó lẹ́nà kí n máa wò ó. Ok.
Ṣé rí nǹkan mẹ́ta la máa ṣe?
Kí la máa ṣe?
Ẹjọ́, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jẹ́ ká listen, ẹ jẹ́ má jẹ́ ká búra wa. Ah, màmá mi, inú mi dùn pé US náà lẹ́wà. Tí ọmọ US bá sọ wípé báyìí ni wọ́n ṣe fẹ́ ṣe nǹkan nílùú wọn ní New York yẹn, ṣe lè sọ fún wọn pé bẹ́ẹ̀ kọ́?
Ó tì.
Ṣé mo pé tí wọ́n sọ pé bẹ́ẹ̀ kọ́, wọ́n sọ pé ìlú àwọn lélẹ̀, nǹkan tó wà àwọn náà lè ṣe. Ṣe rí, ìyá mi, ilẹ̀ wà powerful. Yorùbá tó wà ní Kwara ò lè bọ́ until tí ẹ bá là á boundary. Ṣé rí, èmi fẹ́ kí bàbá Tinubu help wa. So let us put emotion aside and let's start talking about solution. Bàbá Tinubu àti gbogbo àwọn ọmọ yìí Kwara tí tó ń jẹ́ ọmọ Yorùbá ń bẹ̀, ẹ dìde, ẹ lọ. Ẹ má jẹ́ ká máa sọ story Àfọ̀njá. Ẹ àwọn Àfọ̀njá, àwọn ọmọdé bẹ̀, ẹ ṣe legally, ẹ wọ́n bí èèyàn tó ra plot of land ní ṣe pé ṣe tó bá ra plot nsìn, wọ́n bá yín wọ́n láti Odò Ọya, àbí kí lórúkọ new state ti Kwara tó fẹ́ fún yẹn?
Odò Ọya.
Wọ́n wọ́n láti this to this end of this ilẹ̀ Yorùbá ni. We need to do it. Gbogbo àwọn ọmọ pé ilẹ̀ Yorùbá ni, but we need to put into constitution, it has to be legal wípé ilẹ̀ Yorùbá lélẹ́yìí. Mo ń dẹ̀ mọ̀ yìí tí mo ṣe sọ bẹ́ẹ̀. Tá a bá ṣe ìyẹn ní number one tó ti kọ́kọ́ wà important, because tí ẹ̀ bá ṣe ní Kwara State, tí ọmọ Yorùbá bá débẹ̀ lọ́la tó bá sọ pé ìyẹn ọmọ ẹbí báyìí mo ṣe fẹ́ ṣe Kwara State tó yóò fi àwọn laws tó dáa tó máa jẹ́ kí ìlọsíwájú wà.
Ọmọ Fúlàní bó ṣe ń tàkù Sunday Igboho, wọn máa ṣe o. Ẹ jẹ́ kó wà legal. Gbogbo alámọ̀ pé Yorùbá, gbogbo alámọ̀ ìtàn ní ìdìtàn mọ́. Ìgbà táwọn Àfọ̀njá, Ìlọrin ní ibi tó ti ń lọrin, ẹ jẹ́ kó wà ní constitution, kó wà legal wípé Yorùbá ló níbẹ̀. Ìyẹn lọ bẹ́ẹ̀. Àtọ́ba o àti politician àtàwọn Fúlàní o, wọn ò ní lè lẹ́nu ọ̀rọ̀. Ṣé wọ́n ní number two thing tá tún máa ṣe, òun ni gbogbo àwọn ọmọ Yorùbá ti ń sọ, ẹ fi ọmọ Yorùbá governor sí. Gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ ọmọ Yorùbá.
Ó yá o, ṣé ìyá mi ò tiẹ̀ ò ní bàjẹ́.
Àmín lórúkọ Jésù mà. Gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ ọmọ Yorùbá, this is the time for you to stand up. This is the time for you to stand up against this bully tó ti ń bully yín. Wọ́n ti fẹ́ sọ ọpọlọ yín di àwọn northern. Bó ṣe ẹni bí Fúlàní ṣe bá ayé àwọn Haúsá jẹ́. Ẹ má gbà fún wọn láyé láyé tó àwọn ìran wa, ìran wọn bàbá wọ̀ kì í ṣe ẹrú. Àwọn ní ẹrú Yorùbá ní history. Fi religion kó yín lọ́bẹ̀ lọ. Ẹ má bínú, ìyá bó ṣe ká mi lára.
Ẹ go ahead, please, ẹ go ahead. Àwọn ẹ̀yin èèyàn mi, ṣe ń gbádùn ìyá wa? Tó bá ń gbádùn wọn, ẹ go ahead.
Sọ̀rọ̀ kan, movie kan fún nígbà tí mo ní Young Washington, nǹkan tó ṣe nìyẹn.
Young Washington.
Ó Àlàyé ní ẹ jẹ́ ṣe.
fẹ́ kọ́kọ́ nìyẹn.
Number two, ẹ fi Yorùbá governor, ẹ fi síbẹ̀. Ẹ jẹ́ ká dìde. Nǹkan tí mi ò ṣe ọmọ pàrọ̀ kan, ẹ̀yin tẹ́ ẹ lọ bẹ̀ kí lọ́ máa vote fún Yorùbá governor yẹn. Number two, ṣé number three yìí ó lè bí ẹlòmíì nínú. Ẹ jọ̀ọ́, I am not against anybody's religion. Ẹ̀yin ọmọ káàárọ̀ oòjíire ilẹ̀ Yorùbá ní Kwara, tí ẹ bá lè ṣe with time, it's not something that ó kàn máa fẹ́ lọ́jọ́ kan. So I'm very realistic. Ẹ fi Islam lẹ̀. Ṣé to make these people go into extinction, I'm talking about àwọn Fúlàní tí wọn bá rí ọ̀nà sí mosque wọn, tí wọn bá rí ọ̀nà máa pariwo gbogbo nonsense tó ń ṣe lẹ́nu ẹ̀, tí wọn bá wọn máa go into extinction. It's gonna be very difficult. Tá a bá sọ pé ní Kwara, tá a bá wà realistic pé tí rí Fúlàní báyìí, a kò máa fa wọn jáde ní, a kò máa jọ wọn dànù. It's gonna be difficult, but with time wọ́n máa parẹ́ without you cutting them off. Tẹ́ ẹ follow nǹkan tí wọ́n ṣe, tí wọn ò bá rí ní kásàkà wọn without anything. Èmi ò preach violence, but ṣe Islam lè fi shut wọn up forever. And it's now for you to determine if the foreign religion is going to be your number one identity or Yorubaness. You have to stand up and choose. So is it ṣe Islam lẹ fẹ́ choose as identity ilẹ̀ Yorùbá tó máa gbà yín, àbí kẹ́ choose? Mi ò sọ pé kí nǹkan lọ ṣe religion kan ní Yorùbá wòye. Mi ò, I'm not trying to say kí
No, à ń gbọ́.
Òun ni wọ́n fi ń control ọpọlọ
Bẹ́ẹ̀ ni wọ́n fi ń gbalẹ̀, àwọn ajagun gbalẹ̀.
Ní drop ẹ̀, but èmi as a woman, mo mọ̀ pé kò ní wà realistic tó bá sọ pé gbogbo ẹjọ́ ọ̀fẹ́ lọ́jọ́ kan. Ẹ̀yin náà ẹgbẹ́ ọpọlọ yín kẹ́ wò ó. Kí ni ìmú wa sọ sínú ayé yín? Ṣé mo first truth èsì mọ́kọ́ sọ yẹn? Ẹ kọ́kọ́ lọ regain ilẹ̀ Yorùbá náà so that àwọn Fúlàní ò ní bá yín sọ pé ẹjọ́ nílẹ̀. Tí wọ́n bá wá sí Ondo town, for example, tó Ondo bá sọ pé níta ilẹ̀ yìí fún Fúlàní, ọmọ Yorùbá la fẹ́ gbà fún. Kò sí Fúlàní tó lè bá wa jiyàn. Ọmọ Ìgbò lè bá wa jiyàn. Because àwọn pé ilẹ̀ Yorùbá ni. Àwọn ọmọ Yorùbá tó wà Kwara, you need to stand up. Ọmọ kan ní yín. Claim ilẹ̀ yẹn again. Fi ẹnu reclaim well àbí history. Reclaim well again. Jẹ́ kí bàbá Tinubu bá wa ṣe. Ìlọrin.
Ẹ bá mi tag Tinubu, ẹ dákun o, à ń gbọ́ yín.
So ṣe things ẹ̀ mo tún fẹ́ tún sọ, mo kàn máa sọ ṣókí. Number one, ẹ reclaim ilẹ̀ Kwara, ilẹ̀ Yorùbá. Then number two, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ dìde. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tí ẹ ṣe Kwara, dìde. Àwọn ọmọ Yorùbá ní Kwara, ìjọba ọmọ Yorùbá support ọmọ Yorùbá tẹ́ wọ́n fẹ́ mú ọmọ Yorùbá sílẹ̀. Owó èrò sí mẹ́rin bí kò ṣe sọ. Ẹ wo bàbá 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 fi mix mọ́ ẹ̀jẹ̀ Yorùbá. Ọmọ Yorùbá gangan gangan, ẹ fi ṣe gómìnà. Torí gómìnà ẹ̀ ló máa bẹ̀rẹ̀ sí ní change laws. Gbogbo àwọn jihad, mi fẹ́ mi mo ṣe sọ jihadist ní Gbogbo àwọn jàgídíjàgan, gbogbo àwọn ẹ̀sìn wa níbi àwọn kìíní àwọn
èdè Yorùbá. Ẹ̀sìn wa ní ká pa.
Wọ́n lè máa fún àwọn obìnrin wa ní education. Wọ́n sì wá wọ́n ṣe kọ́tẹ́ ọdún everybody máa là màmá with time. Gómìnà ló máa fi everything sílẹ̀, ó máa jẹ́ kí ìran Yorùbá tún dìde again ní Kwara State. Then lastly, it's gonna take time, but I want you to understand, Islam ní Kwara kò lè ṣe ní anything. Òun ni Fúlàní máa lò títí láì tó máa fi control yìí. Ẹ ju religion ẹ lọ wá religion mi. There are more than 6,000 religions in the world.
Over 10,000 religions.
Over 10,000. So religion ló fi ń control yìí emotionally. So èmi mọ̀ pé it's not gonna be a day. Ẹ drop it, drop it. Fúlàní máa go into extinction ní Kwara State forever. Ẹ ṣé.
Ẹ ṣeun gan, ìyá wa, ẹ ṣeun gan, adúpẹ́.
Ẹ̀yin èèyàn wa, ṣe láìpẹ́ tí àwa yìí sọ. Mr Richard, ẹ̀gbọ́n sókè dàgbẹ́ ti sọ̀rọ̀ lẹ́ẹ̀kan. Adé Builder, ẹ̀gbọ́n sókè. Adé Builder, ẹ̀gbọ́n sókè. Nikki, ẹ drop Adé Builder. Ẹ drop wọn. Ọyẹ kan sọ́dọ̀ àwọn ìyá Sunday Igboho, àwọn ìyá Àdìsá. Ẹ̀yin ìyá yìí, ọ̀rọ̀ yín sùn pẹ̀lú ọ̀rọ̀ pẹ̀lú Sunday Igboho yín yẹn, Sunday Igboho yín yẹn, Sunday Igboho yín yẹn, ọmọ yín yẹn.
Mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ tọ̀wọ̀tọ̀wọ̀, tìjàbú tìjàbú, tí Èkó tèkó, mo fi bẹ̀ yín. Gbogbo ilẹ̀ Yorùbá pátá lápapọ̀, mo fi bẹ̀ yín. Mo fi orí adé gbogbo ilẹ̀ Yorùbá, mo fi bẹ̀ yín. Irú ẹkùn.
Ẹ bá wa gbóhùn sókè pápápá, afẹ́ play ya, afẹ́ play màmí. Ẹ ṣeun. Ẹ ṣeun.
Ṣe rí, Ọlọ́run ní jẹ́ ká wáyé tì.
Àṣẹ Èdùmàrè.
Ṣe rí Aládìsá.
Àdìsá tíá.
Àwọn tí ò bá yé tẹ́lẹ̀tẹ́lẹ̀, tí ò bá tún tí yé wọn nísìnyí, wàláì kò ní yé wọn táyé ìparẹ́. Yorùbá wù iṣẹ́ ń bá.
Mo ń bà, ẹ má bi àwọn tó ń wò wá ní pé ṣé wọ́n ń bà, èmi ń bà, mo wà pẹ̀lú yín báyìí. Mo ti wọ canvas, mo tẹ̀lé yín.
Ǹjẹ́ ẹ mọ̀ wípé bóyá ẹ fura àbẹ́ ẹ fura, ǹjẹ́ ẹ mọ̀ wípé wọ́n ti Ìgbòho ti ń lò, ó ti ń lò wọ́n mọ́gbà báyìí?
Ṣé lóòótọ́, ọmọ Yorùbá a nígbà pẹ́pẹ́pẹ́ nígbà táwa ń lò.
Ó ti ń lò wọ́n mọ́gbà báyìí nísìnyí. Sẹ́yìn gbọ́dọ̀ wọn gbòòrò.
Àwọn wo?
Sẹ́yìn pé ìrù ẹkùn nìkan ló kùtà yẹn ń pariwo káàkiri ayé.
Ṣé lóòótọ́?
Ẹni kọ̀nà ìrù ẹkùn nìkan ni. Wọn gbọ́rọ̀ wọn mọ́. Ìjọ kìíní àná ká ní pé wọ́n farabalẹ̀ ní pẹ̀tọ̀ Ìgbòho ọjà máa bọ̀. Ẹ kúkú jura yín lọ náà, ọdún kan lẹ́kùn jura yín lọ.
Ọdún kan ló wà láàrin wọn.
Jájọ mọ́ ṣe. Tẹ bá sì kanlẹ̀ tẹ ìrówó rẹ̀ kó sí mọ́tò ẹ̀wọ̀n púpọ̀ anáwó bí ẹni gọ̀ ni. Tẹ bá ti sọ fún un, yóò tẹ̀wó sí yín. Ẹ̀yin ló sì mọ sáyé lọ. Ẹ sì mọ gba yìí lọ́bẹ̀. Wà láì gbọ́. Nísìnyí ayé ọ̀gbọ́n wọn báyìí sọ Ìgbòho tí wọ́n gbà ó. Ṣé ẹ rí Ṣómólú tí Ìgbòho lọ? OPC ọ̀gá núrera yẹn, Ṣómólú ni wọ́n, Ṣómólú ni ẹ̀kọ́ táwọn wà. Àwọn kẹ̀dẹ̀rẹ́ àwọn náà fọ́ fún Ìgbòho torí pé kí ni bàbá yẹn inú tiẹ̀ náà mọ́ bí inú Ìgbòho náà ni. Òun náà sì bí àwọn amọ̀dá kan. Bàbá kábíyèsí tó gbà wọ́n láyè yẹn náà, bàbá yẹn náà bàbá dáadáa ni. Bàtà náà wà bí àmọ́ bàbá yẹn dáadáa.
Ọba Gbọ́láhàn.
Bẹ́ẹ̀ ni, kí bàbá tó jọba làwọn ti mọ̀ wọn. Bàbá dáadáa ni wọ́n. Ìyẹn bá wọn. Ṣé wàá rí àwọn ará Ìlọrin mi ní sọ Kwara ìta lè kọ Ìlọrin mo fẹ́ sọ. Ṣé láwọn tó kù ní lẹ́yìn tó bá ti mú ẹrú kù mẹ́ gbọ́n tó kù yẹn, ìlú dáadáa ni wọ́n. Ṣé Ìlọrin ẹ̀ta lè ìkà ni wọ́n, ọ̀dájú ni wọ́n. Àwọn Yorùbá tó jẹ́ Yorùbá gangan fúnra wọn tó wà ń lọrin, I don't pity me pity wọn rárá. Ìdí ni pé Yorùbá, ẹni tó ń sọ Yorùbá, ẹni tó jẹ́ ọmọ Yorùbá, bàbá Yorùbá, ìyá Yorùbá, lórí pé ẹ̀sìn orí ibú tó gbé wá fún wọn yẹn, yóò máa sọ pé Ìlọrin gèrí Álímì. Nígbà tí Álímì Ìlọrin àbí Ìlọrin Àfọ̀njá?
Bí Ìlọrin Àfọ̀njá, wọ́n tètè ṣó olè, olè ni wọ́n ṣó ẹ̀.
Ẹ mọ̀ wá sọ pé Ìlọrin gèrí Álímì, kí ni jẹ́ gèrí Álímì? Kò sí definitely Nàìjíríà Álímì, Ìlọrin Àfọ̀njá ní Ìlọrin jẹ́. Ẹ wo kápá jù bẹ́ẹ̀ lọ, èmi ò pìtì wọn o. Ìdí ni pé àwọn náà ò pìtì ara wọn. Àwọn tó wá fi ẹ̀sìn tẹ̀wọ́ tó ń tẹ̀lé lẹ́yìn yẹn náà, tẹ́lẹ̀ bá sì délé Yorùbá wọn sì jẹun. Nítorí wọn bàjẹ́ dé. Àwọn ará Ìlọrin yẹn wọ́n ń pariwo ọba Ìlọrin. Who is ọba? Ìlọrin sọ baálẹ̀ mi, bẹ́ẹ̀ bóyá baálẹ̀ lọ baálẹ̀ lẹ́mí Ìlọrin. Ọba àtàwọn ìṣẹ́gbẹ́ yín kẹ́yìn kó ní pé kó wọ́n lọ́pọ̀lọ́ yín lọ. Ọba Adébẹ̀ ìṣẹ́gbẹ́ yín lọ́wọ́ àdókò lọ́wọ́ káàkiri ilẹ̀. Kán kó gbọ́ lọ́nu gbọ́, I don't care. Opinion tí mo sọ, I don't care. Tí o bá ti dókè ọdẹ, Tí ò dé Òkè Nígbìn, tí ò dé Sàó, tí ò dé gbogbo Ìgbónà lápapọ̀. We don't care because government yìí náà ìka ní ẹ̀yin ọmọ ìlú tẹ́ Yorùbá náà kẹ́ kẹ́yìn náà kẹ́ da báwọn èèyàn yìí kẹ́ fara kí ẹ kí ẹ sọ pé ẹ ànábì ní apá, ànábì ní akékeré kan.
Ànábì ní apá.
Who care? We don't care about you guys.
Ànábì ní apá.
Tí o bá ti dé ìlú tó kù, tí o bá ti dé gbóná, o kí àárín níbi tí ọ̀rọ̀ dé nìyẹn. Àwọn fúnra wọn kán jáde, kán jà fúnra wọn. Sẹ́yìn ìlú tó kù yẹn, àwọn ó jáde, àmọ́ pariwo fún ìlú tó kù. Sẹ́yìn Ìlọrin yẹn, wọn bá sọ̀rọ̀ Ìlọrin desert, wàhálà tí wọ́n nìyẹn. Nígbà tó bá ti yá, tá a bá ti ṣe tán, á lè wọn padà sí Mali, á lè wọn padà sí Kaduna, á lè wọn padà sí Súríà tó ti wá, á lè wọn padà sí Sudan, Senegal, wọ́n padà sí tó ti wá. So Yorùbá wì, ẹ má jẹ́ kí á fúnra ní gbódì sán, torí pé mo ní pé kíní yẹn ó ń ka yín lára. Ẹ má jẹ́ kó ka yín lára o. Tí ò bá ti dé òkè ọdẹ, tí ò dé ìgbóná lára kò tó kù sẹ́rí tó wá pé lọ́rọ́ tí ń kóyàn, ẹ tí wọ́n wọlé kán kó díẹ̀ sí, ẹ tí wọ́n kó díẹ̀ sí.
Ó dáa.
Wọ́n bóyá jẹ́ nìyẹn tí wọ́n kó díẹ̀ sí. Ẹ ṣe.
Ẹ ṣeun gan. Ọmọ Yorùbá, máa rí pé a kì í ṣe nǹkan kan náà. Ẹ sáré gbọ́ fídíò yìí.
Bá lóun ṣe Islam ma, wọ́n yapa sáwọn mùsùlùmí, wọ́n pa ni o. Lọ́ngbọ́n yẹn o, àyè sí nínú Islam pé mi ń ṣe Islam mọ́. Ìgbà tí wọn ò lo ṣẹ̀ríà náà lẹ́ẹ̀mọ́ gbọ́ àwọn oríṣiríṣi. Ẹnìkan ti gba Islam, ńgbọ́ ya ó fi lẹ̀, wọ́n ní kí ló dé? Ó ní bàbá òun ló ní kó o ṣe Islam, bàbá òun tún yọ sóun lójú oorun, ó ní kó o fi lẹ̀. Lábẹ́ òfin ti ṣẹ̀ríà, wọn kì í fi tipátipá mú yàn di mùsùlùmí. Àbí èèyàn wo lẹ́rí tá a mú ní tipátipá? La ikraha fi ddin, a kì í jẹ ní pàṣẹsìn, a ní mú tipátipá pé àfi kó di mùsùlùmí. Àmọ́ tó bá ti di mùsùlùmí, àyò sí pé o lè fi Islam sílẹ̀. Kájọ yé wa, ìyàtọ̀ wà láàrin kó tó di mùsùlùmí àti lẹ́yìn ìgbà tí ó bá di mùsùlùmí. Torí nínú òfin tí wọn náà ti gbà ní pé ńjọ́ tó bá ti lóò ṣe Islam mọ́, wọ́n pa ọ́. Gbogbo ẹni tí bá di mùsùlùmí, ẹ fi yé bẹ́ẹ̀ o. Nínú òfin tó gbà lónìí, o ní pé òní fẹ̀sìn sílẹ̀, nítorí pé ńjọ́ tó bá ti fi sílẹ̀, ìdájọ́ rẹ̀ ni pé wọ́n pa ọ́. Anabi sallallahu alayhi wa sallam nínú hadith Abdullahi bin Abbas radiyallahu anhuma, eléyìí tí Imaamu Bukhari àtàwọn míì gbé jáde, Anabi ni man baddala dinahu faqtuluhu, ẹnikẹ́ni tó bá ti pa Ìsìlámù rẹ̀ dà tó lòun ṣe má pa, òfin Allah. Àyò sí láti sọ pé mo rí pé ò pé mi, mo ti filẹ̀. Bí ọba pé ọ, wọn náà pé pé kọ́ wà láyé, wọ́n pa ọ ni, òfin ṣẹ̀ríà nù.
Àgbákọ́mọdé, ẹ dákun, gbogbo àwọn actress wa tí wọ́n lọ ń lọ sí àjì, ẹ bá wa share fídíò yìí fún wọn o. Wọ́n pa wọ́n ni o. Wọ́n bá lọ máa fẹ̀sìn ìsìlámù sílẹ̀, wọ́n fàtúlù ọrùn wọn ni, wọ́n bẹ́ wọn lọ́rùn, wọn kú gbé nìyẹn. Gbogbo àwọn tó lọ ń dà lájà, ẹ dákun, ẹ tó ń sin Ṣàngó, tó wá fi Ṣàngó lẹ̀, tó lóun gba sílámù, ẹni tó ń sin Ògún, tó fògún sílẹ̀, tó lóun gba sílámù, ẹni tó ń sin Ọya, Ọlọ́bàtálá, Elégúngún, tó gbà sílámù, tó bá yẹ pé àwọn òrìṣà yẹn sọ pé ìwọ tó bá ti kúrò ní ẹ̀sìn yìí o, tó lọ gbà sílámù o, wọ́n pa ọ́ ni. Ṣé máa réyàn pè sínú sílámù? Ṣé máa réyàn pè sínú sílámù? Ẹ àná àwọn actress wa dẹ̀ ṣe mí o. Wọ́n pa yín ni, gbogbo wọn pátá wọ́n pa yín ni. Ẹ cultism eléyìí tún lágbára. Cultism yìí ó ní ó lágbára, ó lágbára, ó lára. Eléyìí kọjá, ó kọjá rẹ̀dẹ̀rẹ̀dẹ̀, ó kọjá bìkì àfún. Ó pa ọ́ ni, ó pa ọ́ ni, á pa ọ́ ni, ó ní pa ọ́ ni. Aláwọ̀ tàbí pé a kì í ṣe nǹkan kan náà, ìròrí wa ò papọ̀. Báwo ṣe pé kájọ máa ṣe, a kì í ṣe nǹkan kan náà pẹ̀lú àwọn people yìí. Wà náà, ó pa ọ́ ni, ó ní pa ọ́ ni, á pa ọ́ ni, ọ̀gẹ̀dẹ̀ kan ó pa ọ́ ni, ó pa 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 ọ́ ni, ọbí sìlámù ó pa ọ́ ni, ọyẹ kìíní kànábì ó pa ọ́ ni. Tó bá pẹ́ àwọn ẹ̀sìn tí sìlámù bá ń lẹ̀ Yorùbá, àwọn ti fòfin sílẹ̀ pé wọ́n bá ti kó nínú ẹ̀sìn àwọn o, wọ́n lè lẹ́sìn àlàáfíà lẹ̀sìn. Ẹjọ́ yìí tẹ̀ ń wò mí ní comment section, ṣẹ́sìn àlàáfíà ní ṣá? Ṣẹ́sìn àlàáfíà lẹ̀sìn yìí? Wọ́n pa ọ́ ni, wọ́n ní apá ọ́ ni, ànábì apá ọ́ ni, àpá ọ́ ni, ó pa ọ́ ni. Tẹ́ bá tiẹ̀ wá pa ọ́ níbo máa kórè wọn sí? Àbí ẹ máa dín wọn tà ní? Ẹ̀mẹ́lẹ̀ yẹn pa, ṣe máa dín tà ní? Ẹmú tọ̀ wọn ẹ pa, kí lè máa bá àdètí máa ṣòkú wọn.
We have over 10,000 religion ní ayé. Ẹ̀sìn tó lé ní 10,000 ló wà láyé, tó kà kó dẹ̀ ń ṣẹ̀sìn tiẹ̀. Ẹ wá wà wọn, wọ́n pa ọ́, wọ́n pa ọ́, wọ́n pa ọ́ yìí. Ẹ lọ́ọ́ bèrè bó làwọn ọmọ wọn wà. Àwọn ọmọ wọn lè wà ní Amẹ́ríkà, wọ́n lè wà ní London, àwọn ìlú tí wọ́n ti gba ẹ̀sìn pé làwọn máa ń wà. Ṣùgbọ́n àwọn wọ́n pa ọ́ ni ẹ̀mí ní apá kò sí. Nàìjíríà gba wèrè, gborí burúkú, ó gba òfò. Irú àwọn eléyìí kẹ̀kọ́ tí wọ́n psychiatric hospital kó máa lọ tọ́jú wọn. Ẹ̀ka sọ́dọ̀ Sunday Adéyẹmọ Ìgbòho ṣàtàwọn ìyẹ́ ẹ̀.
Mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ tọ̀wọ̀tọ̀wọ̀, tìjàbú tìjàbú, tí Èkó tèkó, mo fi bẹ̀ yín. Gbogbo ilẹ̀ Yorùbá pátá lápapọ̀, mo fi bẹ̀ yín. Mo fi orí adé gbogbo ilẹ̀ Yorùbá, mo fi bẹ̀ yín. Irú ẹkùn tí Májàsọ́lá dá sílẹ̀, torí èmi mọ̀ pé tẹ́ ẹ̀ bá fún ní go ahead, irú ọjọ́ tí wọ́n lọ sí forest, tán lọ sínú forest yẹn, táwọn kan sunkún tó lọ sí forest, tó ṣe kínní kan, irú ọjọ́ tí wọ́n lọ sí Májàsọ́lá ò fẹ́ láti lọ. Gbogbo DSS, gbogbo àwọn tó jẹ́ aláàbò ilẹ̀ Yorùbá ló tẹ̀lé Májàsọ́lá. Tẹ́ ẹ̀ bá fọwọ́ sí, Májàsọ́lá ò ní lọ. Ṣùgbọ́n ní ìsinyìí tẹ́ ẹ ti bá a fọwọ́ sí, tá à ń lè jáde, gbogbo nǹkan tó bá kù tó jẹ ní nǹkan ààbò ní ilẹ̀ Yorùbá, bàbá, mo rawọ́ ẹ̀bẹ̀ sí i. Mo fi ìkúnlẹ̀ abiyamọ, mo fi bẹ̀ yín. Mo fi ẹlẹ́dàá gbogbo àwọn tí wọ́n ò ṣẹ̀, tí wọ́n ò rò, tí wọ́n ti ta ẹ̀jẹ̀ rẹ̀ sílẹ̀ nílẹ̀ Yorùbá, mo fi bẹ̀ yín. Gbogbo nǹkan tó bá kù tó yẹ ká ẹ ṣe fún Májàsọ́lá, ẹ dákun, ẹ bá wa ṣe fún so ká lè rí ìjà yẹn gbè, ká lè rí ọ̀nà lọ, ká lè túbọ̀ rí àwọn ọmọ Yorùbá gbà sílẹ̀ nínú ìgbèkùn tí wọ́n dè wá mọ́.
Ṣé mà orúkọ yín lẹ́ẹ̀kan sí?
Orúkọ mi ni Jagun Khadija Taiwo, aka Ìyá Májàsọ́lá Òòṣà.
Òòṣà.
Dúpẹ́, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín, mo dúpẹ́ gidigidi gan, pàápàá jùlọ àwọn tí wọ́n jẹ́ OPC New Era tí wọ́n dúró tì mí gbogbo ìgbà, tó jẹ́ pé wọn ò ń jẹ́ kí ojú ó tì mí. Bí n bá ti ń sọ ni wọ́n ń tẹ̀lé mi. Àwọn náà sì fi àwọn tó kájú ẹ̀ tì mí lẹ́yìn. Mo dúpẹ́ gidigidi gan. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹgbẹ́ Àgbẹ̀kọ̀yà, torí pé ńgbà tó gunlé táwọn ọmọ fọ́nká, wọ́n níbo làwọn fẹ́ rọ́ọ̀lù mọ́ ní ẹ̀yìn kan ẹ̀yà lọ́nú Àgbẹ̀kọ̀yà, àjọ nira wa ni. Ẹ̀yìn kan ẹ̀yà lọ sí PDM, àjọ wà ń bẹ̀ ni. Tọ́lọ́n bá sọ pé a tún ríra, a sì padà wá sí ilẹ̀ Yorùbá. Nígbà tí n bá dé ẹ̀, ó ṣeé ṣe kí Ọlọ́run ó gbé agbára fún wa ju tá a wà ń bẹ̀ tẹ́lẹ̀ lọ. Ṣùgbọ́n ní síta wà yìí, lọ́wọ́ tá a wá wà yìí, a dúpẹ́ fún bàbá Bọ́lá Ahmed Tinubu tó fún wa nírú ẹkùn. Ẹ bá ṣe jàgàbá yẹn dáadáa. A dúpẹ́ fún bàbá wa Bọ́lá Ahmed Tinubu tí ó fún wa ní security ìrù ẹkùn yìí. Àwọn kan gbà wọ́n rò bá ń parọ́. A sì dúpẹ́ lọ gbogbo àwọn lọ́ba lọ́ba pátápátá tí wọ́n lọ bá bàbá Tinubu àti bàbá wa Ọọ̀ni of Ifẹ̀. Bá ṣe kábíyèsí. Bàbá dáadáa, Ọọ̀ni of Ifẹ̀, bàbá dáadáa, ẹ ṣe kábíyèsí yẹn dáadáa. Bàbá tí Ọ̀yọ́ ọmọ kan nù, Ọọ̀ni ọ̀yẹ́ nìkan kan nù, ọba àbú Ọọ̀ni yóò ní Ọọ̀ni òní tó ọba bú òun, ta ló fẹ́ bú? Ẹ wá ní Sunday bú mi, ní Sunday ọba bú mi, ta ni kò bú? Èmi bàbá rẹ̀ náà ni ó bú. Ọmọ bá bú bàbá, ọmọ náà sì sọ́rí. Bí bàbá bá bú ọmọ, ọmọ náà ni ó sì yóò ní sọ́rí. Bàbá mi kò ní burú fún bàbá láyé kó lọ́dọ̀ ọmọ òun lọ́wọ́. Kí ni bàbá òní fẹ́ gbà lọ́wọ́? Ṣé èmi ní ṣe security fún ọ̀nì ni? Kò possible. Ọ̀ọ́ni fúnra ẹ̀ security ni. Ta ló lè gbégún lójú? Ta ló lè ta òòṣà ọ̀ọ́ni láyà? Kò sí babalaba pẹ̀tọ́ bí re. Ọ̀dọ̀rọ̀ alákejì ẹbí wà ń tèmi, èmi náà ní wà nǹkan lọ ọ̀dọ́ rẹ̀. Bàbá ò wá bínú, Ọlọ́run jẹ́ mi wọ́n gùn. Àti bàbá wa Aláàfin ọ̀fọ̀yọ́, ikú bàbá yèyé, aláṣẹ ìkejì òrìṣà, ẹ bá ṣe kábíyèsí. Nígbà tí àwọn inú rìsáàfù Ọ̀yọ́ lọ, tá à ń sáré káàkiri pé ojú ọ̀gbọ́dọ̀ ti Yorùbá, àwọn ọmọ tí wọ́n kó a gbọ́dọ̀ wá wọn jáde. Adúpẹ́ fọlọ́run pé Ọlọ́run ò fi àwọn ọmọ yẹn dójú ti bàbá Bọ́lá Ahmed Tinubu. Bàbá wa Aláàfin kú bàbá yèyé, bàbá wa fi ₦1 million ránṣẹ́ sí mi. Bàbá ní kí n fi ránjẹ fún gbogbo àwọn ọmọ tí ń tẹ̀lé mi pátápátá. Mo wíire àbí ìwíire? Ẹ̀rú wa.
Ẹ ṣé àwọn ò tí ì rí Sunday Igboho tó báyìí?
Nígbà tí
Wọ́n fẹ́ wọnú ẹ̀ lọ.
Tójú ogun lé tí ò sí ẹnì kankan tó láyà. Bàbá mi tó jókòó ìjagun olúbàdígà yìí, bàbá dáadáa yìí, bàbá ní gbogbo ìdílé mi kò wà pẹ̀lú Ìgbòho. Bàbá kábíyèsí fún wa. Ọlọ́run ní bá ìpínlẹ̀ Èkó jẹ́ mọ́ yín lọ́wọ́. Ọlọ́run ní bá ìlú Bàrígà jẹ́. Àwọn yóò sì kú dáadáa bàbá. Ayé tó wá yìí, tó o bá ní àwọn tí ó mọ bá ọkọ wàhálà, o ò ní tètè débi tó ń lọ o. Mo dúpẹ́ lọ́wọ́ àwọn tó nífẹ̀ẹ́ mi. Mo tún wá dúpẹ́ lọ́wọ́ àwọn tí ò nífẹ̀ẹ́ mi tí wọ́n ń rìn mí ń kàkẹ́ pé kó lè tètè yá. Ẹ mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín. Mo dúpẹ́ gidigidi gidi gan. Pàápàá jùlọ àwọn tí wọ́n jẹ́ OPC New Era tí wọ́n dúró tì mí gbogbo ìgbà, tó jẹ́ pé wọn ò ń jẹ́ kí ojú ó tì mí. Bí n bá ti ń sọ ni wọ́n ń tẹ̀lé mi. Àwọn náà sì fi àwọn tó kájú ẹ̀ tì mí lẹ́yìn. Mo dúpẹ́ gidigidi gan. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹgbẹ́ Àgbẹ̀kọ̀yà, torí pé ńgbà tó gunlé táwọn ọmọ fọ́nká, wọ́n níbo làwọn fẹ́ rọ́ọ̀lù mọ́ ní ẹ̀yìn kan ẹ̀yà lọ́nú Àgbẹ̀kọ̀yà. Àjọ nira wa ni ẹ̀yìn kan ẹ̀yà lọ sí PGA, àjọ wà ń bẹ̀ ni. Tọ́lọ́n bá sọ pé a tún ríra, a sì padà wá sí ilẹ̀ Yorùbá. Nígbà tí n bá dé, ó ṣeé ṣe kí Ọlọ́run ó gbé agbára fún wa ju tá a wà ń bẹ̀ tẹ́lẹ̀ lọ. Ṣùgbọ́n ní sí tá a wà yìí, lọ́wọ́ tá a wá wà yìí, a dúpẹ́ fún bàbá Bọ́lá Ahmed Tinubu tó fún wa nírú ẹkùn. Ẹ bá ṣe jàgàbá yẹn dáadáa. A dúpẹ́ fún bàbá wa Bọ́lá Ahmed Tinubu tí ó fún wa ní security ẹkùn yìí. Àwọn kan gbà wọ́n rò bá ń parọ́. A sì dúpẹ́ lọ gbogbo àwọn lọ́balọ́ba pátápátá tí wọ́n lọ bá bàbá Tinubu àti bàbá wa Ọọ̀ni of Ifẹ̀. Bá ṣe kábíyèsí. Bàbá dáadáa, Ọọ̀ni of Ifẹ̀, bàbá dáadáa, ẹ ṣe kábíyèsí yẹn dáadáa. Bàbá tí Ọ̀yọ́ ọmọ kan nù, Ọọ̀ni ọ̀yẹ́ nìkan kan nù, ọba àbú Ọọ̀ni yóò Ọọ̀ni òní tó ọba bú òun, ta ló fẹ́ bú? Ẹ wá ní Sunday bú mi, bí Sunday ọba bú mi, ta ni kó bú? Èmi bàbá rẹ̀ náà ni ó bú. Ọmọ bá bú bàbá, ọmọ ní ó sì sọ́rí. Bí bàbá bá bú ọmọ, ọmọ náà ni ó sì yóò ní sọ́rí bàbá mi. Kò ní burú fún bàbá láyé kó lọ́dọ̀ ọmọ òun lọ́hùn. Kí ni bàbá òní fẹ́ gbà lọ́wọ́ mi? Ṣé èmi ní ṣe security fún ọ̀nì ni? Kò possible. Ọ̀ ní fún rẹ̀ security ni. Ta ló lè gbégún lójú? Ta ló lè ta òòṣà ọ̀nìláyà? Kò sí babalaba bẹ tọ́ bí re. Ọ̀tọ̀rọ̀ alákejì. Ẹgbẹ́ wa tèmi. Èmi náà ní wà nǹkan lọ ọ̀dọ́ rẹ̀. Bàbá ò wá bínú, Ọlọ́run jẹ́ mi wọ́n gùn. Àti bàbá wa Aláàfin ọ̀fọ̀yọ́, ikú bàbá yèyé, aláṣẹ ìkejì òrìṣà. Ẹ bá ṣe kábíyèsí. Nígbà tí àwọn inú rìsáàfù Ọ̀yọ́ lọ, tá à ń sáré káàkiri pé ojú ọ̀gbọ́dọ̀ ti Yorùbá, àwọn ọmọ tí wọ́n kó a gbọ́dọ̀ wá wọn jáde. Àdúpẹ́ fọlọ́run pé Ọlọ́run ò fi àwọn ọmọ yẹn dójú ti bàbá Bọ́lá Ahmed Tinubu. Bàbá wa Aláàfin kú bàbá yèyé, bàbá wa fi ₦1 million ránṣẹ́ sí mi. Bàbá ní kí n fi ránjẹ fún gbogbo àwọn ọmọ tí ń tẹ̀lé mi pátápátá. Mo wíire àbí ìwíire? Ẹ̀rú wa. Ó níbi tí ọba ti sí ẹ̀rù, ó ní mọ̀mọ́ bẹ̀rù mẹ́ o. Ó ní nínú yẹn, ó ní ayé tó wá yìí, tó ọba ní àwọn tí ọmọ ọba ọkọ wàhálà, ó ní tètè débi tó ń lọ. Mo dúpẹ́ lọ́wọ́ àwọn tó nífẹ̀ẹ́ mi. Mo tún wá dúpẹ́ lọ́wọ́ àwọn tí ò nífẹ̀ẹ́ mi tí wọ́n ń rìn mí kàkẹ́ pé kó lè tètè yá. Ẹ mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín. Mo dúpẹ́ gidigidi gan, pàápàá jùlọ àwọn tí wọ́n jẹ́ OPC New Era tí wọ́n dúró tì mí gbogbo ìgbà, tó jẹ́ pé wọn ò ń jẹ́ kí ojú ó tì mí. Bí n bá ti ń sọ ni wọ́n ń tẹ̀lé mi. Àwọn náà sì fi àwọn tó kájú ẹ̀ tì mí lẹ́yìn.
Celebrity ẹyọ kan, cameraman 5,000. Kí ló dé? Kí ló dé? Ìgbòho ẹyọ kan, cameraman bíi 5,000. Kí ló dé? Ẹ fẹ́ wọnú ẹ̀, ẹ fẹ́ gbé mi ní ibẹ̀ yẹn kọ́ ni mo lè kọ́kọ́ bá mi pàtẹ́wọ́ fọmọ Adéyẹmọ. Àwọn ẹ̀kọ́ wo lẹ kọ́ ní àárín fídíò tí mo ra play fún yín? Fídíò yẹn kù o, ẹ máa gbọ́ tó ti dúpẹ́ lọ́wọ́ ààrẹ Gani Adams náà, àwọn OPC Gani Adams, ó tún dúpẹ́ lọ́wọ́ wọn. Ṣe rí Sunday Igboho ní 2021, wọ́n ban kó má wá sí Èkó. Ah, Sunday Igboho kókó lè kókó Èkó nǹkan ṣá, tó bá wá sẹ́kọ̀ọ́, a máa ṣe gbá ni, a máa ṣàwo ni. Sunday Igboho yẹn ló wọ́n á fi ló wọ́n á kó ijó, kó ayọ̀, dáná pẹgbẹ́ pọ̀gbà ní Èkó wá fi wọ́n fi sẹ́lẹ̀ láti lọ pàdé. Ẹ bá mi ṣe kábíyèsí Ọlọ́run ni. Sunday Igboho yìí ni wọ́n pe ẹgbẹ́ pe ọ̀gbà, ni wọ́n dáná láti lọ pàdé ẹ̀, láti lọ welcome ẹ̀. Gbogbo ibi tí wọ́n ti rò pé èmi, ẹ̀yin, àwọn ọmọ wa, àwọn olólùfẹ́ wa, tí wọ́n ti rò pé a jẹ́ èèyàn, tó sọ wá di òkúta tí ọmọlé wọn pàtì, á padà digun lẹ́ńbẹ̀ lágbára Ọlọ́run ọba. Ní 2021 tá a fẹ́ lọ sí Èkó pẹ̀lú ìfòyà gan ni, pẹ̀lú ẹ̀rù, ah, wọ́n lọ sí Èkó, kíni kan lè ṣẹlẹ̀ o, kíni kan lè ṣẹlẹ̀ o. Lẹ́nìí, Sunday Igboho wá wọ Èkó ní 2021 yẹn. Sunday Igboho ò tó bẹ́ẹ̀ kó ló fẹ́ launch Ìrù Ẹkùn, kò tó bẹ́ẹ̀ pẹ́ẹ́ 2021 àwọn ọlọ́sẹ̀kọ̀ àwọn wá launch ẹgbẹ́ kan, kó tó. 2026, 5 years later, just 5 years later, Sunday Igboho yìí ní lọ́balọ́ba, lóyèlóyè wá dúró dè ní ìpínlẹ̀ Èkó. Kábíyèsí Ẹlẹ́dùmarè, kábíyèsí Ẹ̀fà, kábíyèsí gbogbo orúmọ ẹ̀ pátápátá. Mo ju fún fídíò yẹn sórí YouTube Yorùbáwùyí láàárọ̀ yìí, níbi tó lóye ti sọ wípé bàbá kan dífá, wọ́n sọ fún àwọn pé àwọn kan máa wá káwọn mọ́lé o, tí wọ́n ń bọ̀. Nígbà táwọn ń bọ̀, táwọn kan pàdé àwọn oníṣẹ́ bá ṣé àwọn yẹn nílé yìí, ní wọ́n bá sọ pé àwọn kọ́, ṣùgbọ́n dúkìá máa sọnù, nǹkan máa sọnù, àmọ́ wàá padà ibẹ̀ náà ni wàá padà ti di ńlá. Kò sí iye, kò sí tó fẹ́ kà tó fẹ́ rí ọjọ́ iwájú. Ifá máa sọ̀rìn àjò ayé ẹ̀ fún ẹ̀. Tó bá pàdé onífá tó mọ fádá, wọ́n á da bó ṣe máa gbé ẹsẹ̀. Àwọn nǹkan yìí làwọn òyìnbó àtàwọn Fúlàní rí tí wọ́n ṣe divert wa kúrò ní ọ̀nà òtítọ́, tí wọ́n gba gold lọ́wọ́ wa, tí wọ́n gbé pàǹdà lé wa lọ́wọ́. Olóyè sọ ọ̀rọ̀ yẹn, omi ẹkún rẹ̀ ń gbọ̀n mi. Tó bá yẹn dífá yẹn, ẹrúbọ tí àwọn rúbọ náà, wọ́n sọ pé àwọn tí àwọn rúbọ tí. So ìwọ tó bá ń ṣe nǹkan tó ní babaláwo mi, ẹ bá mi rúbọ, rúbọ yìí, kíní yìí ò tí ì ṣe. O ò mọbi tọ́lọ́run mú ẹ lọ, o ò mọbi tí àwọn alálẹ̀ mú ẹ lọ. Ṣáà ti máa fi òótọ́ ọnú máa fi ṣe. Ní 2021 yẹn, tá a bá lọ sékòó, tá a fa gbùrù tí gbùrù fagbó, tá a bá gba Yorùbá Nation, ilẹ̀ Yorùbá máa wà nínú ogun báyìí. Mo ń parọ́? Tá a bá gba Yorùbá Nation ní 2021 mọ́ 2022, inú ogun ní ilẹ̀ Yorùbá máa wà, torí ní ọ̀rọ̀ ẹ̀sìn, àwọn ms bàbá ò tí ì jáde, ọpọlọ 60% ọmọ Yorùbá ò tí ì ṣí. Politically, wọ́n sì ń fìyà jẹlẹ̀ Yorùbá lọ́wọ́lọ́wọ́. A sì lè dìbò fún Fúlàní, ká dìbò fún Haúsá, ká dìbò fún Fúlẹ̀ ohun Ìgbò, láì mọ̀ pé ojú agbami ọ àárín agbami ní ilẹ̀ Yorùbá wà. Kábíyèsí Ẹ̀fà, Ọlọ́run tó sún ọjọ́ wa títí di èní, mo dúpẹ́ Yorùbá wù pé mo wà ní ara àwọn tó dìde fún ilẹ̀ Yorùbá. Ẹ̀yin kọ́? Ẹ bá ara yín dúpẹ́, ẹ bá ara yín dúpẹ́ wípé ẹ wà lára àwọn tó ń dìde pé a gbọ́dọ̀ dá dúró ni. Òkúta tó mọ̀lé kọ̀tì ló padà digun lé. Bàbá Tinubu kan tó ń ṣe nísìn, ó lè má jẹ́ pé wọ́n fẹ́ ṣe é, ó lè má ṣe ní plan wọn ohun tí wọ́n ń ṣe yìí, ṣùgbọ́n Ọlọ́run ọba tó mọ èní, tó mọ àná, tó tún mọ ọ̀la, àwọn alálẹ̀ Yorùbá tí wọ́n mọ̀ pé ẹ̀jẹ̀ aláìṣẹ̀, ẹ̀jẹ̀ àwọn ọmọ àwọn ń ṣàn, àwọn ni wọ́n dìde fúnlẹ̀ Yorùbá o. Ṣe pé àfà kan ni mo play yẹn tó ní ẹ tó bá ti kíní kan, tó bá ti fi ìsìlámù sílẹ̀, á pa ọ́ ni, wọ́n ní á pa ọ́ ni, ànábì ní á pa ni, káfátùlù ẹ̀ ni. Ṣùgbọ́n àwọn alálẹ̀ Yorùbá, àwọn ò ní pa ọmọ tiwọn. Wọ́n ti máa sọ wípé aláró ò ní rẹ aṣọ tán Kó wá gbàdúrà kójò rọ̀, oòrùn ló máa ní kó rọ̀. Ṣé wá pé abiyamọ ni àwọn bàbá wa, àwọn ìyá wa nílẹ̀ Yorùbá, àtàwọn tó ti lọ àtàwọn tó wà nísìn, kò sí tó pọ̀ ọmọ jẹ nínú wọn. But tí wọ́n alálẹ̀ àtiwọ̀, but tí wọ́n ń ṣe ètò yẹn nígbà yẹn, ó ń ká wa lára, ó ń dùn wá bẹ́ẹ̀. Àtọ́jà yẹn jàǹgbà yẹn o. Ẹ má ẹ̀ka parọ́ fúnra wa o. Àti Sunday Igboho o, àti Yorùbá Wuyì o, àtẹ̀yìn tẹ̀ ń wò wá o, àtàwọn ọmọ àtọ́jà yẹn jàǹgbà yẹn. A ṣáà ń fi agídí tì í. Tó bá bẹ̀rẹ̀ sí fi agídí tì í débì kan, ẹ mọ̀, ó ní ẹni tó ní lè dààmú, ṣùgbọ́n tó pé ò fẹ́ sí tì, wàá dúró tì lọ́rùn ni pé wo wàá yà pa mí ni, mi ò ní fẹ́, mi ò ní gbà fún ẹ. Tó bá ti pé ẹ̀fà débì kan, àwọn ẹ̀gbọ́n ẹ̀ máa wá bọ̀tà nínú ilé. Àwọn náà sọ nínú ilé pé ẹ fi ẹ̀jẹ̀ kan nà, ẹnu ẹ ti mú ju, ẹ̀jẹ̀ kan nà dáadáa. Tó bá lù ẹ̀ débì kan tó sì dúró tì lọ́rùn, àwọn ẹ̀gbọ́n ẹ̀ wọ́n á bọ̀tà nínú ilé pé ó fẹ́ pa ni, ó ya wèrè ni. Ìyá àtàbà náà máa bọ̀tà. Ṣé mò ń parọ́? Ṣé mò ń parọ́? Náà lé ní ìsìn wọn àti lọ forí kómi, a lọ fa wàhálà káà nígbà nísẹ̀ ẹ lè máa pa wá nípa púpà sẹ̀. Àwọn bàbá wa ò ní wọn kọ́ wò pé ẹ fi wọn lẹ̀ jẹun náà, ẹ kí Buhari náà wọn dáadáa. Àwọn Aláàfin àná, ẹ fi wọn lẹ̀, ẹ kí Buhari ṣe sàǹdòrò fún wọn, ẹ fi wọn lẹ̀. Tinubu náà wò pé èyí wọn dé, nǹkan ṣe yín ni, nǹkan ṣe yín ni wẹ́ ìjọba jẹ àdórí yín á pé ńgbà náà. Fún pàtó pé alágídí lọ̀gá alágbára, alágbára ọba ti fẹ́ dáràn, Buhari dẹ̀ ready àti dáràn, àwọn ọlọ́dẹ̀ ready àti takú ti Nàìjíríà lọ pé ó yá, ẹgbẹ́ ẹ máa rún wa lọ. Mo ti jọ tí mo lọ fèsì Buhari ní United Nations. Kí ni mo gbé mi ìjọ yẹn nu? Kí ni mo gbé mi ní United Nations l'Amẹ́ríkà bíbí? Ah, Ọlọ́run ọba ṣá, Ọlọ́run ṣá, kí ló gbénú mi ná nígbà yẹn? Kí ni nǹkan tí mo mì tí mo lọ ní United Nations, to the extent pé Brazil newspaper wọ́n gbé mi, foreign newspaper bíi mẹ́rin ló gbé mi. Bàbá wa yìí, mi ò fẹ́ fọkọ̀ bàbá yìí sí àwọn náà send ẹ̀ sí pé Yorùbá Wuyì, ẹ wo bí tó ti rí yín. Wọn lẹ́yìn ní Brazil ló send ẹ̀ sáwọn. Màá tó kọ wọn, Ológun lolúwa, báwo Ológun lolúwa náà send ẹ̀ sí mi pé Yorùbá Wuyì, ẹ wo front page náà gbé mi sí pé ẹ nígbà tẹ́ ẹ lè máa pa wá sẹ̀. Ológun olúwa, God bless you, my brother. Àwọn náà send ẹ̀ sí pé Yorùbá Wuyì, ẹ wo bí wọ́n ti rí yín, wọ́n rí wá sórí burúkú ní sẹ̀ á nígbà ẹjọ́. Kí ni mo gbé mi? Kí ló ń gbénú mi? Kí ni mo gbé mi tí mo lọ fèsì Buhari ní United Nations, a sitting president? Ah, mo ti mi nǹkan, mo mi nǹkan lẹ́ni ìwà ńkọ́. Àwọn bàbá wa tó ní kán nà wá dáadáa, àwọn náà wá dìde fún wa. Àdúpẹ́ lọ́wọ́ yín, Kábíyèsí Ọ̀yìn, ẹ ṣé àdúpẹ́. Bàbá wa Olúgbọ́n ọmọ Bàyàmù, ẹ ṣé àdúpẹ́. Aláàfin Ọ̀yọ́, àdúpẹ́. Bàbá wa Olúbàdàn, ẹ ṣé o. Gbogbo ẹ̀rọ ìgbàlẹ̀ Yorùbá pátápátá, èmi Yorùbá Wuyì, mo kí yín, mo yìn yín lọ́gọ̀ọ́ ẹnu, mo dúpẹ́ lọ́wọ́ yín wípé ẹ padà dìde. Gbogbo ládéládé, lóyè lóyè, ẹ̀yin ọ̀tọ̀kùn ìlú, because Yorùbá Nation tá à ń wò yìí, òmìnira ilẹ̀ Yorùbá, many people wà behind it, tí wọ́n dúró, tí wọ́n ò gbójú síta, prominent people. Tí ọ̀kan bá wá síta tó wá ń sọ òyìnbó kíní kan, ìgbà tí kíní tó máa ń sọ story, ẹ gbàgbé ń pa ẹ̀. Àwọn professor wọ́n wà ń bẹ̀. Mo wá fi bàbá wa grandpa Professor Banji Akíntóyè, mo fi kí gbogbo ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá pátápátá. Mo wá fi Àkànbí ọmọ olódòdẹ, daddy mi ọmọ olódò sílẹ̀ jàmà, mo fi kí gbogbo ẹ̀yin fans Yorùbá Wuyì pátápátá tátijọ́ ń fa struggle yìí láti day one. Ah, mo kí yín. Mo fi Àkànbí ọmọ olódòdẹ, mo fi kí yín. Òkúta tiẹ̀ náà tó mọ̀lé kọ́ọ̀tì, ó padà digun lé sí. Forget am o. Tálálẹ̀ bá gbá ẹ mú láti jà fún òmìnira ilẹ̀ Yorùbá, wàá rò bóyá òun lálàá ni. Ṣé Tinubu lè ní ló wá approve ìwé ẹkùn? Tinubu tí ò gba Àmọ̀tẹ́kùn láyè lẹ́kọ̀ọ́, àwọn náà wá approve ìwé ẹkùn, ló wá ní kí Sunday Igboho kó máa dá bí ẹdun, kó máa rọ̀ bí òwe, kó máa lọ káàkiri gbogbo ilẹ̀ Yorùbá. Tinubu lẹ́gbẹ̀ẹ́ náà pé kò kí ẹ̀, ah, bàbá yẹn ó dájú, ó dájú ju ọṣẹ lọ, kò kí ẹ̀. That same Tinubu lénìí ló wá ní ilẹ̀ Yorùbá kò ní bàjẹ́. Sọ̀rọ̀ wa tọpẹ́ àbí ò tọpẹ́?
Sọ̀rọ̀ wa tọ́pẹ́ àbí kò tọ́pẹ́? Àdìsá ọmọ Adéyẹmọ, mo kí ẹ bá mi ṣe òkú àforítì, òkú ìfaradà. Nǹkan kan ìjíjà ògbódò àrá sán, ìjíjà ó gbé odó. Àdìsá, òkú oríire wípé ẹ̀mí ẹ̀ wà láyé, ìyà tó jọ padà jọrọ ẹ̀, wípé ó wà láyé, ó wà láàyè, ó tún wà láàyè rẹ̀, ó tún wà nínú àlàáfíà. Buhari tó níbo la máa gbà, ó ti dìtàn báyìí. Àdìsá, mo kí ẹ, mo kí ẹ. Ọlọ́run bá wa tẹ Àdògán àti Àfáà Fatai àti ọmọ Oǹdó yìí ní ìrántí orúkọ ẹ̀, àti gbogbo àwọn tí wọ́n ti lọ nínú struggle Yorùbá nation òmìnira. Ọlọ́run bá wa kẹ́ wọn, bá wa gẹ̀ wọn. Tó bá ti lò gba wọn tán, ṣekú nísìnyí fún wọn. Kò tó bá yẹ pé wọ́n sì ń padà bọ̀, kí wọ́n wá yàrá wọ́n padà wá sílẹ̀ Yorùbá, kí ilẹ̀ Yorùbá dùn gbé fún gbogbo wa pátápátá. Àwọn ajogun kúrò bá wa pa wọ́n rẹ́ lórí ilẹ̀ wa. Gbogbo àwọn ajogun tán ló kù tá a fẹ́ gbà, kí Elédùmarè bá wa pa wọ́n rẹ́ lórí ilẹ̀ wa. Gbogbo ẹni tó sọ pé ẹ̀jẹ̀ ọmọ Yorùbá lòun máa tà sílẹ̀, kí ìṣẹ̀dá wa kó bá wa pa wọ́n rẹ́ lórí ilẹ̀ wa. Kí ni wàá ṣe gbé káyé sá kiri, káyé sá káàkiri, yé máa lé wa káàkiri. You cannot do this if you don't do this, you gonna deport you. South Africa ń pa àwọn èèyàn anyhow. Àwọn tí wọn tó gbẹ́ẹ̀dì ilẹ̀ Yorùbá, àwọn ọmọ Yorùbá, àwọn ń sákò lórí ilẹ̀ wa, ń sá lọ sílùú onílùú. Àwọn Fúlàní wa ń sákò nínú igbó, wọ́n ń sá wá sórí ilẹ̀ wa. The best paid robotic engineer ní gbogbo àgbáyé, the whole world ní èní, the best paid àbí the most paid robotic engineer ní gbogbo àgbáyé lẹ́nu, ọmọ Yorùbá ni. Ọmọ Yorùbá ló gbé ọmọ kó nu aláboyún lọ́mọ ọ̀sẹ̀ 2 àbọ̀mọ oṣù 2 ni, tó tún ṣe ọpọ́yọ̀, tó tún dá padà sínú ẹ̀. Yorùbá ni wọ́n ń sáré bíi fàwọn fàwọn wọn tó ń sáré tó ń ṣe gbogbo ẹ̀. Yorùbá lè máa bá everywhere. Èyí tó ń gbá bọ́ọ̀lù, Yorùbá lè máa bá níbẹ̀. Bàbá nílẹ̀ wa, a máa ṣe ìlú wa, àwọn èèyàn máa wá sílùú wa. Ọlọ́run ṣe wá lé ní ọjà. Ẹ̀yin bàbá wa, ẹ jẹ́ ká mọ ajé ṣe. Ọba tó ṣe wá lé ní ọjà, ẹ jẹ́ ká mọ ajé ṣe. Àwọn ọmọ yín, ẹ gbárùkù tì wá. Àwọn ọmọ ìran tó, àwọn ọmọ tó náà ń fún yín, àwọn ọmọ tó ní ọpọlọ ni wọ́n. Ẹ support wa with everything. Ẹ dá ilé iṣẹ́ lẹ̀ sílẹ̀ Yorùbá, jẹ́ káwọn Yorùbá máa ṣiṣẹ́ ń bẹ̀. Tó máa nípa ẹwà àǹfààní ẹ̀hún religious bigot tàbí kí ẹ̀hún kíní kan bigotry ni, iléeṣẹ́ tó bá dà kalẹ̀ mọ̀ pé 70% tó máa gbà ń bẹ̀, ọmọ Yorùbá ni kó jẹ́. Ẹ dá iléeṣẹ́ kalẹ̀, gbogbo owó tẹ ní, ẹ yé ẹ fẹ́ ra aṣọ, ẹ lè ṣe ń lọ sílùú òyìnbó. Ẹ fẹ́ àwọn ọmọ yín tí wọ́n kàwé, tí wọ́n lè tí wọ́n ka medicine, read medicine, wọ́n wà. Àwọn tí wọ́n read law wà, pharmacists wà. A lè máa ṣògùn nílùú ẹwọ Burkina Faso, kò tó dá sí ìdásí mẹ́jọ ilẹ̀ Yorùbá. Burkina Faso tó dá sí mẹ́jọ ilẹ̀ Yorùbá, àwọn ni wọ́n mine ní gold wọn fún ara wọn nísìn. Wọ́n tẹ̀ ń ṣayé wọn lọ wẹ́rẹ́wẹ́rẹ́. Àwọn àtàwọn people yìí, a kì í ṣe kankan náà. Ẹ wo ọmọ tó the most paid robotic engineer, Silias Adékúnlé. Wọ́n fi Silias orúkọ àràbó síwájú ẹ̀ fún. Ọlọ́run kí bàbá má ṣe ń jẹ orúkọ tí kò máa jẹ́ Adékúnlé. Wọ́n pẹ́ Silias àbùdù àbùdù kúlíkúlí ló ń jẹ́ ni. Adémọ̀kọ́ ọmọ Yorùbá ni Adékúnlé, láti pé Yorùbá ni. Ó ká máa jó, ẹ máa lọ jórúkọ Yorùbá yín, ẹ sọmọ yín lórúkọ Yorùbá. Tó bá bímọ, sọmọ ẹ Adékúnlé, oyè oyè ṣíjì, ẹ Tèmiládé, ọlá òṣèbì kan, ẹwà kún mi, ẹwà tó mi, ẹwà wùn mí, Àbẹ̀ní, Àgbékẹ́, Àṣàkẹ́, Àlàdìsá, Àlàkẹ́. Kò sáwọn tó ń jẹ́ orúkọ yẹn, àwa nìkan là ń jẹ́. The only ẹ̀bùjẹ́ àwa ni the only ọ̀nà tí méjì ní ghost DNA. A ti wà far far way way more better than kó tó pé wọ́n wá gbé ìtàn kí lórúkọ ẹ̀ dé, Ádámù àti Éfà ní 2000 years ago. Orí tí wọ́n rí ní ìwé eléru ní Ondo State àbí níbẹ̀ yìí lórí ìwé eléru wà.
Wọ́n ló ti over 13,000 years torí yẹn ti wà mẹ́. Ta ló bí orí yẹn? Orí èèyàn dẹ̀ ní. Àwọn ọmọ Òwu máa ń kọrin, wọ́n á ní Òwu la kọ́dà o, Òwu la kọ́dà o, bẹ́ẹ̀ dòwú ẹ bèrè wo. Ọmọ wo, ọmọ ṣé ọmọ Fúlàní lòwú? Sọmọ Fúlàní ní Òwu? Wọ́n ní Ifẹ̀, Ilé Ifẹ̀, ibi tílẹ̀ ti fẹ̀ wá. Àwọn ọmọ Sudanese kan, àwọn ọmọ Gambia kan, àwọn ọmọ Mali, wọ́n á control wa lórí ilẹ̀ wa. Ẹ̀yin bàbá wa, ẹ ṣe needful. Àmọ̀ pé ẹ lówó, àmọ̀ pé ẹ lọ́pọlọ, ẹ fi ọpọlọ yín dá ilé iṣẹ́ kalẹ̀ sí ilẹ̀ Yorùbá. There are many things we can produce, many many things la lè ṣe. Àwọn ọmọ yín wà talented. Àwọn ọmọ yín, many things. Májòkó bá níbi tí mo wà, tí májòkó mo máa rò kó oríṣiríṣi. Ẹ wo bus up on up off yẹn, ẹ kó security wà ní, màá ti wálé, màá ti wá máa bẹ̀rẹ̀ bọ́ up on up off bus tí ìlú ṣe gbé wàá mèkì owó ẹ. Àìmọye èèyàn tún kọ́, àìmọye nǹkan bíbí ẹlòmíì tó ti kọ́ nílé. Mo ní ẹni tó yẹ pé federal doctor ni láti Nàìjíríà, tó pé àwọn kí lórúkọ ẹ̀, àwọn ajá ló, àwọn ẹranko ló ń tọ́jú. Àjọ wà ní títì, àjọ ń kiri ticket ni, àjọ ń ṣàgbèrò bíbí yìí ni, because ìlú ò ṣe é gbé. Please do something. Mo nífẹ̀ẹ́ yín gan, ẹ ṣe. Àwọn afẹ́yàn bíi méjì àbí mẹ́ta láyè kí wọ́n pè wọlé ká tó máa lọ lórí ètò. Ẹ ṣeun. Tó wà lórí TikTok tó bá fẹ́ sọ, ok, Silias, orúkọ Jews ní Silias. Àwọn èèyàn pa ní Sálísù. Àmọ́ ẹ Jews ẹ, ok, àmọ́ afẹ́yàn bíi méjì àbí mẹ́ta. Ìyá wa ní kẹgbọ́n sókè.
Ok, ìyá, gbogbo nǹkan tẹ́ ẹ̀ ń sọ pátá, in fact, ẹ nail ẹ̀. Kò tiẹ̀ sí kọ́mí tí mo tẹ̀ tún lè sọ sí, because ẹ ti already jẹ́ ká mọ̀ wípé àwọn bàbá ní láti wà proactive. This is the time to claim our destiny and put our destiny into our own hands. Yorùbá ṣì máa go far. Èmi ní ìgbàgbọ́ pé àwa Yorùbá ṣì máa ṣe rí. Ọlọ́run dá wa yàtọ̀, kì í dẹ́ ṣe pé bí ìgbéraga. Bí àṣà wa ṣe rí ni o, bí inú ẹ̀jẹ̀ wa ni o, we are just different.
We are.
Culturally, dressing wa, the way ta ṣe rí mi wá mọ̀dí tí àwọn foreign ideology kan fẹ́ tó fẹ́ kó ọpọlọ àwọn èèyàn wa lọ. So bí mo ṣe sọ lẹ́ẹ̀kan yẹn, màmá mi, someone had to take control, and àwa ọmọ Yorùbá la lè take control. And iṣẹ́ àwọn Yorùbá tá a máa sọ pé kò kàn mí, ẹ má jẹ́ ká máa ṣe bẹ́ẹ̀ mọ́. Ẹ ní láti fa àwọn èèyàn tó wà Kwara sílẹ̀, because I understand, ẹ mùsùlùmí náà ń ṣe, ẹ kí kan náà ṣe. Let us come together, because tí wọ́n bá fi lè sọ Kwara di north, kò ní rọrùn fún other Yorùbá state o.
Bẹ́ẹ̀.
And I want us to not to be bí mo ṣe be selfishness pé kò kàn mí, because tó bá pẹ́ àwọn ìyá àwọn bàbá wa, wọ́n padà lọ sí Ìlọrin, wọ́n lé àwọn Álímì nígbà tó ṣẹlẹ̀ ẹni, nǹkan tó ṣẹlẹ̀ ní kò ní ṣẹlẹ̀ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
So sometimes history máa ń repeat it because we never learn. Ṣẹ́rí and àwọn bàbá wa náà, ẹ jọ̀ọ́, believe more, ẹ mọ̀, ẹ believe more in us. Ẹ má sọ pé ọmọdé ni wá, kí ló ń ṣe, ẹ jọ̀ọ́, ẹ lè wá diplomatic pẹ̀lú àwọn Fúlàní. And then lastly, ìyá mi, ṣẹ́rí, èmi ò mọ̀ bí àbíbí ṣe ń rò lẹ́yìn náà ṣe ń rò. Fúlàní, ọpọlọ Fúlàní dàbí ọmọ tó ń rákòrò ńlẹ̀ ni. I'm sorry, anytime tó bá ti lanu gbàgà sọ̀rọ̀, mo kò máa ń rò ó pé ṣé ọpọlọ àwọn people yóò develop nígbà tó wà kékeré ni? How can you allow people like that to control you, the Yoruba people? Kí lẹ̀ ń wò? Kí ló fẹ́ fà á? Kí ló ń ṣẹlẹ̀? Ṣé àtẹnujẹ la máa pè é ni o? Ṣé a máa sọ pé ọ̀tá wa ò ní ròmù débẹ̀? Ẹ má bínú, I'm not trying to insult our people o, because tèmi bá fẹ́ báyọ̀ ṣọ̀rẹ́, màá kọ́kọ́
Ẹ ní sùúrù lórí fóònù, a máa gbé yín call yín. No, go ahead, go ahead, please, go ahead, go ahead.
Okay, tí wọ́n fẹ́ báyọ̀ ṣọ̀rẹ́ tó sì jẹ́ ordinary ọ̀rẹ́, máa kọ́kọ́ wọ ọpọlọ orí ẹ̀. Tí wọ́n bá pé ìrònú ẹjọ́ rírò ọpọlọ ò Ju ẹ pé ìtẹ̀lé bẹ́ẹ̀ ṣọ̀rẹ́ mi tẹ̀lé àti ẹ̀ lè jáde pé kàtẹ́jọ́ ṣọ̀rẹ́ obìnrin tóbìnrin yẹn, just ordinary friend o.
Kò mówó wá.
Kí ni Yorùbá tó ní àṣà, tó ní ṣe, tó ní history? Àwa nìkan la ní history tó dájú jù. Maybe after náà Benin, àti sọ pé àwọn Benin kìíní ní kìíní kan náà ní history. Yorùbá ló wà homogeneous, one people from one source. We can
Bó ni ariwo ti wá? À ń gbọ́ yín. Sọ́dọ̀ ní kiri ariwo ti wá ni. Ẹ̀yin bàbá wa, please believe in us, invest in Yorùbá people, please. Ẹ bá wa gbóhùn sókè.
Ẹ yé talẹ̀, ẹ yé talẹ̀ fún Fúlàní. A máa fi lẹ̀ wá dáko, a máa máa ra àdá tó nílò òyìnbó, a máa máa ra àdá, a máa máa fi dáko. À ń gbọ́ yín sà.
Yorùbá wèé.
Ẹ ní dààmú.
Ẹ káalẹ́ o.
Ẹ kú lórí àsìkò yìí.
Báwo lọ̀dọ̀ yín bẹ́ẹ̀?
Adúpẹ́, yín kọ́?
Ẹni fọlọ́wọ́n ọba. Ṣe rí ohun tó ń lọ ní Kwara yẹn yóò dópin. Nísìnyí bí ohun tó ṣẹlẹ̀, wọ́n ń jàporó ni. Nǹkan tó dùn mí ni pé àwọn Yorùbá wa míì tó jẹ́ pé wọn ò mọbi tí wọ́n ń lọ. Again, àwọn tí wọ́n kó yẹn, ẹ jẹ́ kí á wọ́nà bá ṣe gbà wọ́n jáde. Ó ṣe kókó. A lè fún wọn lẹ́tọ̀ọ́ torí ọmọ ìyá wọn ni wọ́n jẹ́.
Báwo la ṣe máa gbà wọ́n? Ṣé mi lè wọ gbó ni?
Nǹkan tẹ́mi wọ́n kẹ̀rọ ìjọba Nàìjíríà, wọ́n gbé gbèsè lérí ní yẹn, jẹ́ kí wọ́n kẹ̀sìn gómìnà yẹn náà, wọ́n wá ọ̀nà láti gbà àwọn ènìyàn jáde, torí tí wàá ṣe orí prógámù rẹ̀ yìí, mi ò gbọ́ pé nǹkan ẹ̀ báyẹn tún ṣẹlẹ̀ má.
Láti February àti February náà ti kó wọn kalẹ̀.
Tí ẹ bá ṣe bó ṣe Yìí sí wọ́n sì pa kínní yẹn mọ́. Ó ń dùn mí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Yorùbá wọ́n wo prógámù rẹ̀.
Èèyàn one seventy six.
Torí mi díẹ̀ nìkan báyìí, mò ń kọ́ ọ̀pọ̀lọpọ̀ nǹkan lórí prógámù rẹ̀.
Ẹ ṣe.
Gidi gẹ́gẹ́ ṣe díẹ̀, torí ó jẹ́ kí ìtẹ̀ Yorùbá àbí ìṣesí Yorùbá ó tún yé mi ju bí mo ṣe mọ̀ tẹ́lẹ̀ lọ. So nǹkan tí mo sọ, àwọn èèyàn wa bí àwọn Sunday Igboho, wọ́n dákun, gbogbo ọ̀rẹ́ tá a gbà wọ́n sáfù wọn báyìí níṣẹ́ bá àti sọ̀rọ̀ báyìí, wọ́n lè mọ̀ sí ní aráǹdì yẹn, torí àwọn púpù yẹn wọ́n wà smart.
Wọ́n ya wèrè gan.
Wọ́n wà smart. So báwa náà ṣe lọ́dọ̀ pé tọ́wọ́ àwọn kẹ́ nípa àwọn Yorùbá gbójú wọn lọ, àmọ́ láti ṣe ìkàdé, wọ́n wà ahead of Yorùbá láti ṣèkà. So gbogbo wa náà yẹ kí ká fọwọ́sowọ́pọ̀ lásìkò ọ̀lẹ́ yẹn láìpẹ́ láì jìnnà, gbogbo yín, àwa náà padà darapọ̀ mọ́ yín. Lágbára Ọlọ́run bá.
Mr Collins, ẹgbọ́n sókè. Collins, ẹgbọ́n sókè. Ẹ ṣe bàbá mi. Mr Collins, ẹgbọ́n sókè. Ní kẹ́ bá mi drop Mr Collins yẹn.
Mr. Collins ṣe wà ń bẹ̀? Okay.
Ànígbà tí wọ́n á béèrè question lọ́wọ́ wọn, wọ́n fẹ́ wọ́n bá ẹ bá gbóhùn sókè lórí fóònù.
Ẹ kú ètò, ẹ kú ètò.
A jọ ń ṣètò ní sà.
Yeah. Ṣé a lè gbóhùn sókè?
Ẹ gbóhùn sókè. Àbàtà gbé kọlù yẹn tó gbé kò lè gbóhùn sókè tí bá gbà yín gbà.
Good. Ṣé ẹ ti rí ọ̀rọ̀ Ìlọrin yẹn lèmi fẹ́ dá sí ní interest àti tèkó. Ẹ fún láì jẹ́ láti sọ̀rọ̀. Ṣé ẹ ti rí Martin sọ, àwa Yorùbá gangan la fogun ẹnu ta fi jara wa, la fogun Fúlàní ta fi jara nílùú Ìlọrin. Nǹkan tó yé àwọn Yorùbá ni pé ìtàn ọba ìlú Ìlọrin ó dàrú mọ́ Yorùbá lójú ni. Àwọn èpè yẹn ò kì í ṣe Fúlàní, àwa la tẹ Fúlàní mọ́ wọn lórí. Téèyàn bá jẹ́ Muslim, kò ní pé Fúlàní lè nìyàn. Máa rí àwọn tó máa ń jà fún ẹ̀sìn yẹn, tí wọ́n bá ń defend Islam gan, ẹni tó ti sọnù sínú ẹ̀sìn Islam yẹn tó ń defend ẹ̀ gan, àwa àkọ́kọ́ rí pé Fúlàní ni, Fúlàní ni. Ókè, àwọn tó wá ń defend Igbo, ẹ̀ ṣe máa pọ̀ ní Igbo, ẹ̀ tó ń defend Christian, ẹ̀ ṣe máa pọ̀ ní Igbo. Àwọn bí yóò ṣe Fúlàní, ìtàn yí padà ni. All transform from Yorùbá culture to Islamic ni. Kò lè dá pápẹ́ Fúlàní ni wọ́n. Kí lẹ máa pọ̀ ọ̀yàn ní Fúlàní fún? Nínú agboolé ọba ìlú Ìlọrin, ọ̀sọ̀ èdè Fúlàní bẹ́ẹ̀rì. Ọba tún máa yé èdè lò, Haúsá ló máa sọ. Ẹ lọ sínú agboolé ọba ìlú Ìlọrin pé ìta ló ń sọ èdè Fúlàní nílùú Ìlọrin, kò exist. Tó bá tún máa yé èdè lò ní Ìlọrin.
Ẹ̀yin èèyàn wa, ṣe wà lórí ètò àbáwọn èèyàn ti lọ sùn?
Ẹ ok.
Ẹ jẹ́ kán délẹ̀.
Ẹ ṣe tírí ìlú yẹn, àwa Yorùbá a ti fi ẹnu pé Fúlàní wá síbẹ̀ yẹn jù. Tí abára bá ń ta wá, tí wà tó ń wù tó bá lára mu, ẹ lè máa bú wọn pé ẹrú Àràbù, ẹ máa bú wọn ní ẹrú Arab. Tẹ ẹ mẹ́pẹ́ bẹ ṣe ń pariwo Fúlàní, ẹ ń tẹ̀rọ yín mọ́lẹ̀ nìyẹn. Ẹ ń fi, báwo ni wọ́n ṣe lè sọ, ẹ ń fi pé Fúlàní wá kó ràn yín lẹ́rú, ẹ ń tẹ ògo ràn yín mọ́lẹ̀ láti máa pa pé Fúlàní, Fúlàní, Fúlàní. Ta ni ìran Fúlàní? Ìgbọ́n ní Fúlàní jẹ́ èèyàn nílẹ̀ Nàìjíríà. Ṣé ẹ máa gbọ́, nílẹ̀ Nàìjíríà yẹn, ìgbàlá bẹ̀ sí máa mọ Fúlàní. Ta ni Fúlàní ibi tí Yorùbá ti ń sọ̀rọ̀? Ẹ ti pariwo Fúlàní sílùú wọn sórí ìran yín jù.
Àwọn ọba ìlú, ọba ìlú Ìlọrin, all transform from Yorùbá culture to Islamic culture ni. Mo ní, èmi ní ilẹ̀kùn, mo ní ilẹ̀kùn tó gbé nínú ilé, ilẹ̀kùn ọba tó gbé ní ìlú Ìlọrin 1870. Mo ní àwòrán ẹ̀ lọ́wọ́. Ó wà nínú museum kan ní Europe University, ìlú tí mo wà ní Europe nígbà, ó wà nínú museum bẹ́ẹ̀. Ilẹ̀kùn tó gbé nílé ọba ìlú Ìlọrin, mo ní fọ́tò ẹ̀ lọ́wọ́. I can send it to you, Yorùbá Wuyi. I can send it to you. Ilẹ̀kùn tó gbé nílé ọba ìlú Ìlọrin, ọba tó kọ́ jẹ ní ìlú Ìlọrin, ìdí igi ayé ló ń porúkọ ẹ̀, ọba dẹ̀ ló ń pè. Òun ló wá jẹ Alimi tó ń jẹ́ Abdulsalam Alimi. Alimi tẹ̀ ń sọ ọ̀rọ̀ Àfọ̀njá náà, Alimi náà Àfọ̀njá pa gbogbo wọn. Ìtàn yẹn ò jẹ́ níhùn. Mythology náà pọ̀ nǹkan kan ní hypothesis nínú ìtàn, hypothesis, àròsọ, kò jẹ́ níhùn. It's not ìtàn tó jẹ́ níhùn. Ẹ yóò mọ̀ pé Sokoto tẹ̀ ń wò yẹn, ìran Yorùbá tẹ̀ tó bẹ̀. Yorùbá ti gbé Sokoto rí. Yorùbá ló ní jẹtiri Niger tẹ̀ ń wò yẹn bídà, ìran Yorùbá ló gbọ́. Àwọn Yorùbá yẹn ti disappear, ó ti disappear. Nǹkan ìlú máa ń yí padà. Ẹ pé ọ̀n Fúlàní nǹkan ọ̀kẹ́ wọn tó tẹ̀ tó wá ṣèdè Fúlàní. Àwa gan tá à ń sọ̀rọ̀ ìta lè sọ pàtó nínú wa pé mo tún ṣe bòmí nù, ta lè sọ pàtó nínú wa pé 300 years ago àbí 500 years ago pé ìran bàbá ńlá wa pé Yorùbá ni? Kò sẹ́ni tó lè sọ̀nà àṣà adéláyé labáyé. Ibi èdè tá à ń sọ, nǹkan tó pàápàá èdè tá à ń sọ, èdè bínú wa first, èdè tá a jọ ń sọ wa. Ẹ máa ń torí pé èèyàn ti sọnù sínú Islam. Ó kejì ẹ tó parọ́ kan fún yín. Ẹ̀yin ò mẹ́pẹ́ ọba Èkó, ọba Èkó, Èkó Ẹ̀pẹ́, ẹ̀ mẹ́pẹ́ Quran ló fi ń jọba níbẹ̀. Ẹ ti gbọ́ yẹn, nítorí pé ọba Èkó Ẹ̀pẹ́ kò tí ì kú. Tọ́ba Èkó Ẹ̀pẹ́ bá kú, ẹ rí pé léjì tó ń lọ nílùú Èkó Ẹ̀pẹ́ yẹn, Quran ló ń lò níbẹ̀. Ẹ wá imagine pé Èkó Ẹ̀pẹ́ yẹn ó wà ní northern part of Nigeria. Ẹ imagine pé àwọn Èkó Ẹ̀pẹ́ yẹn ó súnmọ́ ibi north, ẹ máa pọ̀ ní Fúlàní. Ṣùgbọ́n lé Èkó Ẹ̀pẹ́ tẹ̀ wò yẹn, tó bá fẹ́ jọba níbẹ̀, Quran.